Ọmọ wọn ní màá dákọ̀ mú fún wájú.
Lórí ẹni tó fẹ́ gbà ní lọ́ọ̀yà mi náà.
Kẹ́hìndé, lọ gbé fáànù yẹn wá. Lọ gbé fáànù fún àmẹ́ yẹn wá.
Okay. Alhamdulilayi rabbil alamin. Yóò wù wá ká gbọ́ àwọn ìwé ọ̀rọ̀ tó pamọ́ tí ò bá ṣe é ṣe ní kinní yìí ẹ bá a sọ.
Now,
Jẹ́ gbádùn náà.
A dúpẹ́ fọ́lọ́run. A dá ọpẹ́ fún Ọlọ́run ọba. A tún dúpẹ́ fọ́lọ́run lẹ́ẹ̀kan sí i. Mo dúpẹ́ fún this day. In fact, ẹ kún mi lójú. Ẹni tó bá ẹni tí títọ́ wà, ó ṣe pàtàkì púpọ̀.
Allahu Akbar.
Títọ́ yìí ni àwọn èèyàn ṣàfẹ́kù tí gbogbo jáwò fi dàrú.
Subhanallah.
Mọ̀rábí, mọ̀rábí, àwọn mọ̀rábí pọ̀, àmọ́ èwo ni Ọlọ́run gba owó ẹ̀? Àwọn àfa Ọlọ́run gba owó ẹ̀ ṣe tẹ́rìbíyà àwọn jíìl tí ń bọ̀ wá ní tẹ́rìbíyà tó dáa. Nílẹ̀ Yorùbá tí wọ́n ń ka 1 to 5 or 1 to 10, ní máa ń dàbẹ́ ni pé èèyàn ń fún pé èèyàn ń gbé kìdáàsà fún Sheikh Adam ni. Alálùkùwà akọ́ìk kò sí fọwọ́ bò. Àwọn bá pọ̀ nílẹ̀ Yorùbá, àmọ́ nǹkan kan ń bẹ tó já sí pé ní lọ́dọ̀ àwọn academia, tí iṣu bá dé iṣu ọ̀dọ̀ àwọn academia, bóyá táwa máa ń dẹnu bò pé ẹ má jẹ́ aṣọ, ẹ má jẹ́ aṣọ, àwọn academia yìí wọ́n yìí, because torí pé ní àwọn ń wá fact ni. Fact yẹn dẹ̀ ni wọ́n fi jẹ́ kí wọ́n rójú tu ọ̀rọ̀, ni wọ́n á fi position tó bá yẹ kí wọ́n position láyè tó bá yẹ kí wọ́n position ẹ̀ sí. So n tí mo sọ, n tó fa eléyìí ni pé ní mo ní ìdìde yín jọ mí lójú àti àwọn tó ti ń wá even before Tauliya, before Tauliya, tó ń túmọ̀ sí wípé ní ẹnikẹ́ni bàbá Sheikh Adam rúù tí wọ́n fi ṣiṣẹ́ yẹn, kí rúù kò possible káwọn ànábì mìíràn tún jáde lẹ́yìn ànábì ni. Wàláì kò possible, a sì lè rí àmọ́ ara àwọn tó jogún ẹ̀. Àmọ́ sẹ́mọ̀ yìí pé ní èèyàn nígbà míì bẹ, èèyàn máa ń jogún nígbà míì tó yẹ pé ní khalifa tó máa jẹ́ khalifa jakujaku ni. But bàbá Sheikh Adam, nínú àwọn khalifa dáadáa fún àwọn ànábì Ọlọ́run ni wọ́n jẹ́, torí pé ní ànábì sallallahu alaihi wasallam kì í ṣe lẹ́yàmẹ̀yà, kì í ṣe lẹ́yàmẹ̀yà, ó dẹ̀ demonstrate ẹ̀. Ẹ wo Salman Farisi, ó ní Salman minna alal bayt. Salman tó wá láti Faris, láti Persian, ó wá láti Persian, lẹ́bí ń pè ní Farisi. Nígbà tó dẹ̀ di kíní, ó dẹ̀ ànábì kó tó lè máa sọ pé Salmanu minna alal bayt. Bọ́lá bẹ́ẹ̀ yọ Salmanu sí, àmọ́ pé kì í ṣe Lárúbáwá, àmọ́ nínú wa ló wà. Ó ń túmọ̀ sí pé ní òǹsùríyà ò sí nínú gbogbo àwọn àlùfáà tí wọ́n bá fẹ́ jíṣẹ́, tí wọ́n bá fi òǹsùríyà sí, wọn ò ní láti bọ̀ tán, wọn ò ní lábọ̀. Ìyẹn ó clear sí mi dáadáa látara ọwọ́ iṣẹ́ ọwọ́ Sheikh Adam. The same thing náà ni Bilal. Ọ̀tọ̀lẹ́ni tó lálàá pé lóun pèrún, ọ̀tọ̀lẹ́ni tánàbí wà kálá rẹ̀ pé ní wọ́n ló lá lóòótọ́. Àmọ́ mọ̀wàsọ́fàtù mazaya pé ní kíkiní yẹn lè ṣe kò sí lọ́wọ́ rẹ̀.
Tó lè fi gbé kíní yẹn jáde.
Tó lè fi gbé kíní yẹn jáde.
Ẹ tó ní ní.
Tí kì í bá yẹ pé ní olórí tó yẹ pé ní ó bá gba a well trained leader.
Nígbà tó bí àgídí.
Tí ò sí racism nínú ìwà rẹ̀, nínú ẹ̀kọ́ tó lóun kọ́.
Lẹ́ni láti rí pé ní àní bẹ́ẹ̀ bá ti sọ ọmọ ìlú wa ṣe ò lè jẹ́ nǹkan kan bíbà yìí. Àfa àtẹ̀kẹ́ ni yóò sì tún líìdì tíìmù wọn. Ìjọ tí Amẹ́ríkà ń tán try gbogbo orú nǹkan yẹn, wọn ò progress ọ̀hún ti gba tí wọ́n fi òǹzùríyà kalẹ̀. Wọ́n á rí i pé ní tí iṣẹ́ alámi fi large tó fi fẹ̀, ẹ̀kọ́ kan tó yé mi dáadáa òun náà nìyẹn. So ní wípé ní wíwá tẹ wá ó kún mi lójú. Báwo lèyẹn ṣe máa ẹni tí ò bá ti ní ìtìmọ́ àbí ìtìsáàb sí Markaz, ó máa miss púpọ̀ o, ó miss gan, ó miss gan, torí kò lè yé èèyàn téèyàn bá wà ń ta, tẹ́ ẹ̀ bá ń wo Markaz níta, tẹ́ ẹ̀ súnmọ́, kò lè yé èèyàn tẹ́ ẹ̀ bá ka àwọn maktubatu Sheikh Adam láti bẹ̀rẹ̀ dópin, kẹ́ wo orú èèyàn. Kì í ṣe màbánilà ń sọ. Kí ni bẹ́ẹ̀ ń rò rí ẹni tó gbé màbá ní, kí ni bẹ́ẹ̀ ń rò rí ẹni tó gbé kíní yìí kalẹ̀ lásìkò tó gbé kalẹ̀? When University of Ibadan, bóyá in 1950 something, 50, 52 àbí 50 40 something náà dá University of Ibadan kalẹ̀. Bàbá dá Markaz ní 1952. Wọn bàbá ní faculty mẹ́rin, four faculties, kùlíà ni wọ́n pè ní faculty ní 1952. How many ilé kéwú ló mọ ń tán pè ní kùlíà? Jamia Islamiyya lẹ́yìn Markaz ló dé, Jamia Islamiyya ní Madina. Ìmọ̀ bóyá I'm talking sense. So kí ni ẹ ṣe mọ, èèyàn ò lè bú ẹni tí ò bá taste adùn wò rí, wàláì làzim. So mo cherish torí pé ní mo rí i pé ní títọ́ tí àwọn bàbá wa tí wọ́n ń tọ́ wa ní Markaz, títọ́ tó dáa ni, títọ́ tí ò ní wípé ní títọ́ tí ò, because torí pé ní Ọlọ́run ń ṣàánú Markaz púpọ̀ jù. Kì í ṣe pé bóyá Ọlọ́run ṣàánú lé àwọn lékè tó pọ̀ rẹpẹtẹ o. Sẹ́mà ẹni tí èsè Markaz gan ó mọ̀ pé ní nílẹ̀ Yorùbá Kiblatul Ilmi Markaz ni. Kò dẹ̀ sí ní tó fà á, àwọn nǹkan kan ní iyọ̀ àti epo tí ń bẹ ń bẹ, ó wà nadir jidda láti rí láwọn ààyè ibòmíì. Tá a bá ń sọ torí pé ní bóyá a jẹ́ Yorùbá, torí pé la jẹ́ ara wa, torí pé la jẹ́ kí nǹkan. Ok, èwo ni ti Lárúbáwá? Wọ́n fún un ní nǹkan jẹ ní kíní kan ní kíní kan. Ok, ṣé wọ́n tún fún Lárúbáwá náà ní nǹkan jẹ? Kí sọ̀tù sáfárì ìlà Nàìjíríà tí Mahmood Abudi tó kọ rìpọ́ọ̀tù tó ṣe nígbà tó padà dé Saudi, wàzárà táwọn wàzárà gbé jáde fún in tó kọ níbẹ̀ ńjọ́ yẹn, ó tó ń tẹ́ pé téèyàn bá ṣe ìntìmáwù sí Markaz, ó yẹ kó máa dunnú pé náà irú àáfàá yìí làáfàá tí mo tẹ̀lé, torí pé kì í ṣe iṣẹ́ alámìkan ló kọ ní ọ̀rọ̀ nípa rẹ̀. Ó kọ ọ̀rọ̀ nípa gbogbo àwọn àáfàá láti sáìlọ̀ làhájì nǹkan kan, Ghana nǹkan kan ló kọ gbogbo ẹ̀, gbogbo tó dẹ̀ rí náà. Àmọ́ nígbà tó ń dé Agége, kóun tó dé Agége, gbogbo stress tó bá pàdé òun á débẹ̀, abẹ́gi ló ń bá wọn jọ́ náà lọ́hùn. Mọ́sáàsì ò tí complete nígbà náà, classroom tó wà bí ò tí ju bí 10 àbí mélòó lọ. Ó ń dẹ́wọ̀ pé náà bàbá ẹ mọ́sálásí yìí, ẹ jẹ́ káwọn ará yìí lókè ló lẹ́ nídìí. Bàbá lòun ò fẹ́ owó. Mọ́sálásí àwọn fùsùlù yìí wọ́n nídìí kásẹ̀ síyánà, kásẹ̀ tẹ́rkíyà tàdíìsì fún wọn. Bàbá ní òun kò òun ò nídìí ẹ̀. Ọ̀rẹ́ báyìí pé kí ló ṣẹlẹ̀? Àwọn tí àwọn jẹmọ́ òun ni wọ́n ń ṣe, wọn ò sọ pé ló sọ àwọn. Táwọn bá gbó lọ́wọ́ yìí nísìn, ìjọba ó mọ kẹ́mísà yẹn pé ní àwọn ń lọ. Lágbára ló wà fẹ́ náà pé ní òun ò rí, ó lóun débò míì tó yẹ pé gbogbo ohun tó ní òjú rúmà palọ̀ báyìí lọ.
Ó sì ń béèrè éékà 6. Ní mo sọ pé nípa àwọn tá ń gbowó lánàá, táwọn nǹkan sọ tá ń gbowó láti kan lánàá, àbọ̀ rẹ̀ náà wá dà nísìn. Ní tí wọ́n túmọ̀ sí pé ní àfáà tó máa bíbi tí ń lọ kò ní jẹ́ kí nǹkan kan dín òun lọ́wọ́. Ṣé alámọ̀ ibi tí ń lọ ní o? If not so, gbogbo foundation yóò ti dàrú o. Nígbà táwọn náà ń kéré, ṣé bí mo fẹ́ lọ lárúbá ló gbé mi dẹ́kọ̀ọ́, mo fẹ́ lọ lárúbá ni ló gbé mi dẹ́kọ̀ọ́. Kò sẹ́ni tí kò sí ọmọ kéékèèké tí ó wù tí ó wù, èèyàn ló lọ lárúbá ló dé yìí. Kó tó lọ àríbóṣe rí nígbà tó dé iṣẹ́ ní ogun ara rí rùmúrù, ìtorí ìyá ń jẹ́ ọmọ kéwú. Bẹ́ẹ̀ bá sì lọ sí àwọn ibì kan, tẹ́ bá dé nígbà tẹ́ ń fi chicken jẹun láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tẹ́ bá tún dé, rédíò kan bẹ bíi tẹlifíṣàn yóò tún ní ọmọ kéwú náà kéwú náà yóò wú ẹ̀yin náà yìí pẹ́lẹ́ yìí náà fẹ́ lọ. Àbábọ̀ ń gbàgbé ọmọ lọlé kí ó lọ lọ́dún kìíní, ọdún kejì, ọdún kẹta, ó ti kọ́lé, ó ti kọ́ rúmà pálọ̀. Ọmọ kéwú kéwú náà, kò sọ ọmọ kéwú tí ò ní fẹ́ wù. Àṣé oore tọ́lọ́run máa ń ṣe fún yàn. Mo bá wàláì, Ọlọ́run ò jẹ́ bàbá ṣèkádà, Ọlọ́run ò jẹ́ wọ́n gbé. Yóò mọ yéèyàn, ṣé alámọ̀ mọ yéèyàn jojúmọ́ ni, because torí títọ́ ló fi jẹ́ kẹ́ ẹ rí wa ní ìrí pé ní ìkan náà ni wá. Bí ṣé alámọ̀ ṣe ṣe fún everybody nìyẹn. Wọn ò ṣé alámọ̀ ò ní, wọn ò ní ọ̀tá, wọn ò mọ̀tá. Ní tí wọ́n mọ̀ ní wípé ní ṣíṣe Ọlọ́run ló gbé dání, jẹ́ ń kún ọ lọ́wọ́ ibi tó wà yìí, jẹ́ ń rèsì mọ́tàbù rẹ, jẹ́ ń fi ọ́ hàn. Afá mélòó ló lè ṣe bẹ́ẹ̀?
Wọ́n ṣe ń wọlé kọ̀ọ̀kan lọ́mọ máa fà ilé yìí máa pa.
Wọn bá da, wọn ti da ìtàn rú nísìnyí tí ó bá sí àkọọ́lẹ̀ ni. Ẹnìkan wá jáde wọn gbẹ́rẹ́ ìkọ́kọ́ ní ìkàtìkà tí ara wọn ìtàn wo ní àwọn bàbá títí ẹ kọ́ tá a fẹ́ fi kọ̀m̀pìà pé ẹ jẹ́ ká wò síra wọn. Àbí nísìnyí ẹsẹ̀ mọ́ akọ àwọn tọrọ òṣojú ẹ̀.
Ìsinmi ọ̀sẹ̀ máa kọ́.
Àbí àwọn tọrọ òṣojú ẹ̀, ẹnu ta ló ti fẹ́ gbà? Bàbá sì gba àwọn kinní wa ìlẹ́nu mímọ̀ sọ́ọ́dìrì tó já sí pé ní tíkọ̀. So inú mi dùn gan, wàláhì tóbi, inú mi dùn gan gan. Ó fi hàn yí pé ní téèyàn bá ní ẹ̀pẹ́ ọmọ kéwú kọ̀ rẹpẹtẹ, àfa lè ṣe nǹkan mí ìjọ mi kínú ọmọ kéwú mọ àtàfà ló ṣeun. Wá ṣe Kabir, wàláhì tàláhì tàlá, ẹ máa ẹ pé àánú mọ̀ pé bí ó ṣe rí lélẹ̀, wàláhì kò tiẹ̀ sí nínú ìzáni. Àwa ti rí yín rọ́mùsùn wájú wa káà máa tẹ̀lé yín. A ti rí yín rọ́mùsùn ẹnìkan bó ṣe pé káwọn yẹn tó kán tó detect Sheikh Adam yẹn, kọ́lọ̀ mọ́jẹ́ ó pẹ́ tó ń fi detect Sheikh Habib. Toró pẹ́ kán tó detect Sheikh Adam, ó pẹ́ gan. Tí ò bá rí bẹ́ẹ̀ nísìnyí, báwo ni jáwó ilẹ̀ South West fẹ́ rí nísìnyí? The same thing happened. The same thing happened. Èmi pẹ̀lú ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ àná, ó ní wàláì, professor ni ẹni, ó ní wàláì, ó ní kò sẹ́ni tó fẹ́ tẹ́ bá rẹ́ni tó bá yé ti Sheikh Habib, kì í ṣe academy ò sínú academical kìíní character kò sí nínú kìíní ẹ̀ ni ẹ̀kọ́ ò ṣe fi pamọ́. Ẹ já gbàgbé certificate ẹ̀kọ́. Ah, na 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 academy tá à ń sọ nísìn, ṣé táwọn academy à ń lò nísìn, ṣé jamia kan ló gbé wá ni? Jamia kan ló gbé wá. Ṣebí yìí tó wà yìí tí ń jòkó lábẹ́ igi ní kínní, igi tí ń jòkó lẹ̀ sí àdúgbò yẹn ló ń pè ní academy, torí pé wọ́n ń ṣe sọ́àlù ọjà ààbò ní máa ń ṣe, kò sì kọ́ tíra. Mo ti gbàgbé philosophy yẹn ni. So.
N tí túmọ̀ sí pé ní academy ẹ̀kọ́ ó kọ bọ́lá bá ti fún yẹn lẹ́kọ̀ọ́, ó fún ni. Ẹlòmíín bẹ ẹ̀kọ́ wọn bí ṣàádà, ẹlòmíín bẹ bidúnì ṣàádà. Àgọ́ ṣàádà mi sì ṣàádà wọn ní mọ́lẹ́ wọn lọ́rọ́ dọ́dẹ̀ ń kọ́ professor náà, professor náà fi ọgbẹ́ ọmọ lárúbáwò sì pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rẹ́ mi kan, linguist, language ló ṣe doctoral, professor rẹ̀ lórí lọ́gà àrùbíyà ni. Wọ́n kàtìrà ṣe kàdá nígbà kan, wọ́n á rí ìbára kan bẹ́ẹ̀, wọ́n ní ha ha, bàbá yìí sì ṣe professor, wọ́n sì ní ṣe professor. Ìbára àwọn ará àwọn professorship ní iná ń lò yìí. Ẹni tí ṣe aláǹgbé ọmọ lárúbáwò sì pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀ṣẹ̀ àmọ́ yìí pé ẹni ó lọ mú jùlù mẹ́sàn-án gbó, kí lọ́dún wá kù nínú lárúbáwá mọ́. So mo dúpẹ́, mo dúpẹ́ lè aláàbí má tún máa ṣe tàbí èrò bínú mi ṣe dùn tó pẹ̀lú ẹ̀yin tẹ́ jẹ́ sàdáàtù wa. Wàláì, sàdáàtù lẹ jẹ́ fún wa. Iṣẹ́ náà kò sí, èyí ṣiṣẹ́ tó lè tíyẹn lè dá sí, kì í ṣiṣẹ́ àdáṣe. Ọ̀tọ̀ ní Darul Iftai, ọ̀tọ̀ ní Al-Majma'u Al-Fiqhi, ọ̀tọ̀ọ̀tọ̀ ní Al-Majma'u Al-Fiqhi. Àwọn alákàdá ni. Tá a bá rí àwọn fíkìú nawasil, àwọn nǹkan gbàlódé pé bọ́sẹ̀ máa ń ṣe káàkiri gbogbo ayé náà nìyẹn. Nígbà tí test tube baby, ọ̀rọ̀ test tube baby ṣẹlẹ̀, wọ́n call fún papers, ẹ wá sọ ọ̀rọ̀ lórí ẹ̀. Nígbà tí surrogacy ṣẹlẹ̀, wọ́n wá, ẹ wá kọ ọ̀rọ̀ lórí ẹ̀. Ìgbà tí gbà ìgbà tí ìgbà tí ìgbà tí ìgbà tí oríṣiríṣi, kò sí ní tó jẹ́ kí n fi ẹni tó jẹ́ al-Aminul Am li Majma' al-Fiqhi ad-Dawli tí mo fi ṣe role model. Ẹ pé àwọn mẹ́ta náà mo fi ṣe role model pé ẹni àwọn ẹni àkọ́kọ́ ni baba Sheikh Adam, ẹni kejì ní Sheikh Yusuf Qaradawi, ẹni kẹta ni Ustaz Dr. Sanu Kutub, ọmọ Guinea ni, Riyadh ló ti parí. Ó ní ma doctor bíi méjì, PhD bíi méjì àbí mẹ́ta, ma professor, ọ̀dẹ̀ lọ lecture ní International Islamic University, Malaysia. Is now a secretary general for International Islamic Fiqh Academy ní Jeddah. Fiqh ní takhasusu rẹ̀. Ah, téèyàn bá orí yẹn ó wù, orí yẹn ó wù, wàláì, orí yẹn ó wù. Ó dà pé náà ní ẹni àkọ́kọ́ tó jẹ́ dúdú tí wọ́n fi ṣe Al-Aminu Al-Am fún Al-Majma' Al-Fiqhi sọtẹ. So gbogbo àwọn kọ̀dọ́yà so gbogbo àwọn kọ̀dọ́yà tó jẹ́ kọ̀dọ́yà mu'asira yẹn, kọ̀dọ́yà dẹ̀ tí ó ti ṣiṣẹ́ gan bá títí sí àti ìráfà ní kọ́rùnù tá a wà yìí o, ní kọ́rùnù tá a wà yìí o, Imamul Umma. So ó ti ṣiṣẹ́ gan, ó tú làákàyà àwọn èèyàn kalẹ̀ gan, ó jẹ́ kí ó wà sáà gbogbo nǹkan fíkìú tẹ̀síìrì, ó mú nǹkan rọrùn tí èèyàn bá fẹ́ balance nínú wasatiya ni. Inna ja'alnakum ummatan wasatan. Báwo la ṣe ní jẹ́ wasati? Bẹ́ẹ̀ pé gbogbo nǹkan líle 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 kókó. Ẹ wò, so mo dúpẹ́, mo dúpẹ́. So kò ṣeé dá ṣe. So iṣẹ́ náà bá bẹ̀rẹ̀, gbogbo iná la ní láti ké sí, torí iṣẹ́ ẹ̀kọ́ ni. Àgbájọ ọwọ́ là sì fi sọ̀yà. Bàbá ní nǹkan nínú society tí ò dáa, kémi nìkan wá jáde pé ní kíní yóò dáa, ẹ má ṣe é mọ́, sáwọn yóò gbọ́. Àmọ́ wọ́n rí àwọn àlùfáà tí wọ́n ní jàmá lákèkìtì, látòǹdó, láti kíní kan, wọ́n ní orí àwọn àlùfáà, àwọn lékè ńláńlá, àwọn tó ní jàmá ńláńlá tí wọ́n ní àwọn èèyàn tí wọ́n ń kàn ṣé bá jọjọ finú konú ni, àjọjọ yẹ̀ wò ni, a wà fẹnu kò. Ó wá di ibi tá a bá wá fẹnu kò sí, ìwọ tó bá wá dé tọtún náà ló sọ nǹkan mi àtàrí pé ní a sì rí wọn tá bá lọ sí kinní tá bá fẹnu kò lọ. Nígbà tí ọ̀rọ̀ títí insurance ṣẹlẹ̀, àtàmín alislami tó ṣẹlẹ̀, Àwọn àlùfáà wọ́n bá ti discuss tán, wọ́n á ṣe tàókè sí lórí. Níjọ́ náà lọ́hùn, èèyàn méjì, ó lè jẹ́ inú èèyàn mẹ́jọ, èèyàn méjì lòun lè faramọ́, èèyàn mẹ́fà lòun lè faramọ́. Àìmọ́ faramọ́ wọn, wọ́n sọ reason. Àwọn tó faramọ́, wọ́n sọ reason. Ó wá kù fún ọ tábà wá nínú society, tábà láǹkan tó gbé àwọn ò faramọ́ ẹ pé àwọn àfáà báyìí ni wọ́n tẹ̀lé, àwọn faramọ́, àwọn àfáà báyìí ni wọ́n tẹ̀lé. Kò sí làbúdà á láti ní á láti ṣọ̀kan, láti ṣọ̀kan. So tábà pè ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ kó inú mi tiẹ̀ dùn náà, because wípé ní ọ̀rẹ́ mi tí mo àbá ńlá tí mo láti mọ̀ wípé wọn ò ní fi mufti kalẹ̀, mufti ò sì ní fi mufti kalẹ̀.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah Rabbil alamin. Tí ó fi wá sí àyè yìí. Bí Ọlọ́run bá fi ásìbò mi náà, bí tó fi ásì náà ló mọ̀ wù wá. Ẹ̀gbọ́n láti mọ̀ rò pé bẹ́ẹ̀ náà ló dáa jù. Ọba tó wà bọ̀ wá sí àyè yìí wá sí ìtọ́lọ́dọ̀ náà. Ọba tí ò ṣe àṣìtì wa lọ́tọ̀. Ẹnì kan sàgbà ní omi ní tá a bá kí bàbá tó ṣiṣẹ́ dáadáa kalẹ̀. Ká wá bí kí ọmọ tí ò ṣiṣẹ́ dáadáa ó bàjẹ́. Tí ìdìbò ní lórí ìyẹn lè ṣe wàhálà lóòótọ́. Gẹ́gẹ́ gbogbo wàhálà yẹn bí sàmá wàhálà gbé. A kàn máa tọ́ka sí pé ah, bí bàbá wọn sì wà láyé, á gbìyànjú. Tó a dúpẹ́ fọ́lọ́run nínú ọba ṣe dáadáa. A dúpẹ́ fọ́lọ́run lórí tí Ọlọ́run ọba fi dùn wá nú. Tó jẹ́ àmọ́ yọ̀, àwọn Markaz à ń yọ̀ ní láà ń yọ̀. Mo láìpẹ́ mo tíra kan tí bàbá ṣe àbí mo bí àmọ́ ti ká ní. Dáàbò bàbá ń sọ̀rọ̀ àwọn nìkan. Bàbá ń sọ̀rọ̀ ẹni yẹn tó wá ní àwọn òbí máa ọlọ́run máa kí ó gidi.
Yà pọ̀.
Bàbá bá ní kọ́lọ̀ sílẹ̀ fáwọn kan. Tó bá sáré ẹjọ́ mẹ́fà fà sí wàhálà sí làdé kọ́lọ̀.
Kò sí. Kò sí.
Bá tó wá sí bẹ́ẹ̀ Kí Ọlọ́run o.
Kò sí.
Táà náà lè máa wọ agbádá. Àwọn Markaz táà bá lè tẹ̀ táà bá lè Markaz ara ọ̀ mo kàn kọjá bẹ́ẹ̀. Bá tí ò sí bẹ́ẹ̀ fún wa, àá fi kọ́kọ́ bá ara pípẹ́. Gbogbo tọ́nà bá wá ṣe ní dáadáa, dáadáa náà ni ó máa jáde bẹ́ẹ̀. Àwọn ẹgbẹ́ ìdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èmi tí bá jẹ́ pé ní ẹni tí ń takò àfáà wa lẹ́yìn náà bá wà ní. Bọ́dà bá tiẹ̀ wù kó nífẹ̀ẹ́ yín tó láti rò pé àà ọmọ òun. Sọ adúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run. Bàbá yín dúpẹ́ léere tí wọ́n ti bí yín. Bẹ́ẹ̀ náà tí wọ́n túnra yín bí. Tọ́lá wa ní kò lè yẹn ó máa jáde. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀já jẹ́ kí bismillah fún ọ̀la ká tó ṣe fáfá wa Sheikh Adam àti gbogbo àwọn àfáà tí wọ́n náà àti àwọn àfáà tó kọ́ àwọn àfáà wa yìí náà, torí ibi rẹ̀ náà ti jáde, ilẹ̀ náà ti jẹ́ rere. Ọlọ́mọ sábà pa ọdún ìfẹ́. Àfáà wa tí Ọlọ́run wá fi ṣe ìjọba wa Sheikh Habibullah Adam Abdullahi Al-Ilory, ló bá kún wọn jù báyìí lọ, ló bá wà pẹ̀lú wọn, ló bá dúró tì wọ́n. Gbogbo tọ́lọ̀ ń ṣe fún wọn lórí tí wọ́n ń tò lórí báyìí pé Ọlọ́run mi náà ló ṣe léyìí fún mẹ́jọ báyìí. Gbogbo yẹn tó wọ́n kọ́ mo fẹ́ kọ́ lọ́wọ́ fẹ́ léyìí náà kùn, Ọlọ́run sábà fi kún fún wọn. Ní gbogbo àlàáfíà ara tí yẹn tó dúró pé ráyé lò gbádùn ló bá ṣe fún wọn. Ọlọ́run bá ṣàdúrà fún wọn, má gbà àlàáfíà tiwa náà láti ní ìlàáfíà. Àbáwa mufti tí àwọn kì í náà, Ọlọ́run bá láàánú kó bá wà pẹ̀lú yín jù báyìí lọ. Ló bá wà pẹ̀lú yín jù báyìí lọ. Ló bá wà pẹ̀lú yín jù báyìí lọ. Bí a bá jókòó jẹ́jẹ́, nǹkan ò ní ríyàn. A máa ń nísìn, Ọlọ́run ti gbé yín sáyé báyìí. Ìwọ̀n nú ayé, ọlọ́mọdé ẹ̀ ṣiṣẹ́. Ah, ìgbẹ́ táwọn ẹ̀ ti jẹ́ ti fi jẹ́ òun náà ní dàrú yìí. Ọlọ́run ní dàrú, kò ní dàrú máa yín lọ́wọ́. Fún tẹ̀ wá bọ́lọ́run ti fẹ́ kó rí mi, bẹ́ẹ̀ ni Ọlọ́run jẹ́ máa rìn. Àfáwa tí Ọlọ́run wá fi ṣe ìjọba wa Sheikh Habibullah Adam Abdullahi Al-Ilory, ló bá kún wọn jù báyìí lọ, ló bá wà pẹ̀lú wọn, ló bá dúró tì wọn. Gbogbo tọ́lọ̀ ń ṣe fún wọn lórí tí wọ́n ń tò lórí báyìí pé Ọlọ́run mi náà ló ṣe léyìí fún mẹ́jọ báyìí. Gbogbo yẹn tó wọ́n kọ́ mo fẹ́ kọ́ lọ́wọ́ fẹ́ léyìí náà kùn, Ọlọ́run sábà fi kún fún wọn. Ní gbogbo àlàáfíà ara tí yẹn tó dúró pé ráyé lò gbádùn ló bá ṣe fún wọn. Ọlọ́run bá ṣàdúrà fún wọn, má gbà àlàáfíà tiwa náà láti ní ìlàáfíà. Àbáwa mufti tí àwọn kì í náà, Ọlọ́run bá láàánú kó bá wà pẹ̀lú yín jù báyìí lọ. Ló bá wà pẹ̀lú yín jù báyìí lọ. Ló bá wà pẹ̀lú yín jù báyìí lọ. Bí a bá jókòó jẹ́jẹ́, nǹkan ò ní ríyàn. A máa ń nísìn, Ọlọ́run ti gbé yín sáyé báyìí. Ìwọ̀n nú ayé, ọlọ́mọdé ẹ̀ ṣiṣẹ́. Ah, ìgbẹ́ táwọn ẹ̀ ti jẹ́ ti fi jẹ́ òun náà ní dàrú yìí. Ọlọ́run ní dàrú, kò ní dàrú máa yín lọ́wọ́. Fún tẹ̀ wá bọ́lọ́run ti fẹ́ kó rí mi, bẹ́ẹ̀ ni Ọlọ́run jẹ́ máa rìn.
Làákàyè náà ti pé, làákàyè náà ti pé táwọn àfáà fi rí pé ẹni pípé ní ẹjọ́ dàrú.
Àmín ya Allah.
Ètò tọ́lá ti fún yín láti rí pé elétò ní ọlọ́mọdé ọba yìí. Lálá ilaha illallah. Àárín èèyàn àti àfáà wa ọlọ́mọdé ọ̀dàrú. Àwọn èèyàn náà ní wàhálà. Àwọn èèyàn náà ní o. Kódà òyìn tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ní mọ́tíkàtì náà, ó dá wa lójú pé ọlọ́wọ́n bọ̀ ní ṣe nǹkan kó bá nǹkan jẹ́. Àwọn èèyàn náà ní. Sọ àwọn èèyàn fún tí wọ́n kó sáàrin méjèèjì tí ó dàrú tí ó fi wá dìjà tiwa náà. Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀. Ọlọ́run ọlọ́run lẹ́ẹ̀kan jẹ́ fún àkọjá kò lè dé náà. Gbogbo ọmọ Markaz òfin ní tẹ́nì kọ̀ọ̀kan wá bá wa, àwọn àfáà wa ń bẹ Markaz ni àti Markaz, gbogbo ọmọ tí ó ń jẹ́ ọmọ Markaz, Ọlọ́run kó kún gbogbo wa o. Ọlọ́run kó kọ́ wa máa ṣe, kò sẹ́ni tó máa ṣe. Ọlọ́run dá kọ́ gbogbo wa máa ṣe o. Ó yára bàlẹ̀ sí àbúrò má ṣe wá lẹ́ni tí ó dúró síta tí ó máa bá Markaz jà. Ọlọ́run dákun má ṣe tiwa bẹ́ẹ̀ o. Lálá hawla wala quwwata.
Illa billah.
Àwọn tí ọ̀rọ̀ ké mọ́bòmí náà tí wọ́n mọ̀ bó ti síra wọn, ọba tí ṣàtúnṣe ọ̀rọ̀ ṣàtúnṣe ọ̀rọ̀ gbogbo wọn náà. Bismillah ilẹ̀ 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 ilẹ̀.
Gbogbo àwọn àyímọ̀ nílẹ̀ Yorùbá.
Gbogbo àwọn àyímọ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo àfáà. Ọlọ́mọ sábà kún wọn o. Ọlọ́mọ dúró tí wọn o. Ìsìláàmù ọlọ́mọ ṣàánú wa o. Mọ́jà lẹ́yìn. Mọ́jà lẹ́yìn. A lè máa ronú pa wà lẹ́yìn àti lẹ́yìn. Àmọ́ níbi tá a fẹ́ dé tá a fi ìlú dé òun náà ni. Ọlọ́run dákun ṣàánú wa. Ní ìlà fi gbogbo Nàìjíríà, gbogbo alam ìsìlámì ọ̀rọ̀ tó wà. Bismillah ilẹ̀ ìlà.
Palestine. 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 Ilẹ̀ Palestine.
Náà sọ fún gbogbo alam ìsìlámì.
Alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Àwọn àtàyè tó ń retí dàbí. Àwọn karama.
Sọ́rọ̀.
A ti pè yí pè yí.
Ẹ àwọn òmùwò ń ṣàjẹ́ sálẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá ní ẹni ká dúró lè ní.
A ti wà mọ́kàn wo ọ̀la ẹ̀ péjì. Ọmọ ti ṣe mí sí lọ.
Àwọn alẹ́rìí. Gẹ́gẹ́ mú títí jọ asáyé ráì.
Ọtí wà láì ti pẹ́ ìyẹn ló ti bọ́ọ̀lù yìí ti pọ̀.
Nígbà tí àwọn ti wọlé mu, nígbà fẹ́ kí àdá àtẹ̀fẹ́ wọn sí ẹlẹ́nìkan sọ̀rọ̀.
Àwa ò ẹ jẹ́ wo agbádà mi.
Ọtí wà bí kò ní wọlé.
Ọlọ́run. Adúpẹ́ fún Ọlọ́run. Adúpẹ́ fún Ọlọ́run. Ọba àánú. Tí ó pọ́n Ìsìláàmù ni. Alhamdulillah. Tí ó wá tó ń fi Ànábì wa Muhammad ṣe ẹ̀ṣọ́ Ìsìláàmù. Tó tún wá pa wa náà lé. Tó ń ká máa jẹ́ ọmọ sí àdá. Tó ní a máa jẹ́ mùsùlùmí. Tó wá pọ́n wa lé. Ó ní mufti general tó jẹ́ nínú wa, nínú ẹ̀yà, nínú ọ̀ràn wa, nínú àwọn aṣọ ara wa, nínú àwọn ẹ̀ṣọ́ wa. Wọ́n wá ṣe mufti ẹ̀ sáà mọ ẹ̀rùn mọ́. Mufti tó ka tó sòlè.
Alhamdulillah.
Kí wọ́n tó jẹ mufti ní ẹ ti ṣe iṣẹ́ mufti.
Alhamdulillah.
So ìgbàgbọ́ wa ìpín gbàtà jẹ mufti tán tó wá pa gan-an yóò tó wá tẹ̀síwájú. Àdúgbò fọlọ́run kì í ṣe pé agbára ló débẹ̀, àánú ni. Bá tó ní kí àwọn mufti wa fún orí àánú bẹ́ẹ̀ gbà. Ọlọ́run dákun, Ọlọ́run dákun, Wọ́n jẹ́ ṣiṣẹ́ o.
Àmín.
Lákọ̀ọ́kọ́, bàbá ṣe àdà gbogbo àgbàlagbà tí wọ́n ṣiṣẹ́ dáadáa lánàá, tí dáadáa náà wá hù, tí wọ́n á pè ní èso dáadáa náà là ń rí lónìí látara àwọn tá a tó dé bá Ọlọ́run tá a bá tán bá jọ mọ́. Bísímíláì kúrú wàlá. Lẹ́yìn náà, bàbá ṣe àbíkò láì àdá. Ọlọ́run járe mi wọn dùpẹ́ wa. Ọlọ́run járe mi wọn dùpẹ́. Àti gbogbo àti ẹ̀ pé ní wọ́n wà pẹ̀lú wọn pẹ̀lú ẹ̀mí òdodo tí wọ́n ń gbọ́ wọn yé, tí wọ́n sì fàgbọ́yé tẹ̀lé wọn, Ọlọ́run járe gbogbo wọn pẹ́. Káì gbogbo àgbà dáadáa bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ sọ fún anú Ìsìlámù, tá a mọ̀ wọ́n, tá a mọ̀ wọ́n, Ọlọ́run járe mi wọn lò pẹ́. Lẹ́ẹ̀lí ìlàfẹ́. Lẹ́yìn náà, Ọlọ́run wá wọlé agbo àwọn bàbá bàbá tàná tí wọ́n ti lọ, wọlé àwọn bàbá bàbá tòní tí wọ́n ń bẹ, tá à ń fòrùn wọn sásọ bàbá mufti, Ọlọ́run járe mi lò pẹ́ o. Ọlọ́run járe mi lò pẹ́ o. Tẹ́ bá dàgbà nínú Islam, àgbà ní lónìí, Ọlọ́run wá jẹ́ dògbò, Ọlọ́run jẹ́ ṣe pẹ́, Ọlọ́run wá là yín lọ́wọ́ ọ̀tá nulẹ̀, Ọlọ́run là yín lọ́wọ́ ọ̀tá òde, Ọlọ́run là yín lọ́wọ́ àwọn abínú ẹni, Ọlọ́run là yín lọ́wọ́ àwọn oníkèéta. Torí àwọn ọ̀tá òdodo, ẹni tó bá ti gbódò dání, inú máa bí wọn ni. Wọ́n ti pé ìjọ kan à ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn ẹnìkan nínú àwọn kan tó yẹ pé wọ́n jẹ́ àwọn ẹ̀ka kan nínú Islam. Wọ́n á ní wọ́n ti dájọ́ oṣù. Wọ́n á ní à oṣù yẹn o, wọ́n sì lè dájọ́ oṣù láì rí pé oṣù le. Àwọn tí wọ́n dájú wọn ò fi orí lásán dà, wọ́n fi ìmọ̀ dání, wọn ò sì ní dá kó má ṣe déédéé, wọ́n sì ń ṣe déédéé náà, wọ́n sì ń bínú pé ń ṣe déédéé, wọ́n sì dá kalẹ̀, ó sì ń ṣe déédéé, ẹ sì bínú. Gbogbo irú àwọn bẹ́ẹ̀, ìkórìíra ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run là yín lọ́wọ́ wọn o. Ọlọ́run má mú yín, má fa ẹ̀fáyé mu, Ọlọ́run má dà yín láàmú, má wàá fà láàfíà ara jẹ yín níyà, má fa ẹ̀sán sí yín, má fara ní yín, má ṣẹ̀rù bà yín. Ọlọ́run ọba tó là nábì wa Muhammad sallallahu alaihi wasallam lọ́wọ́ gbogbo àwọn ọ̀ràn ọ̀tá pátá, gbogbo tí ń jẹ́ ọ̀ràn ọ̀tá, Ọlọ́run là yín lọ́wọ́ wọn. Ọlọ́run máa là yín lọ́wọ́ wọn. Máa fi sọ́ọ̀ rẹ sọ yín kọ̀rọ̀, máa fi sọ́ọ̀ rẹ sọ yín gbangba, máa fi sọ́ọ̀ rẹ sọ yín níbi tẹ́ ẹ mọ̀, máa fi sọ́ọ̀ rẹ sọ yín níbi tẹ́ ẹ mọ̀, níbi jíjẹ mímu ní Ọlọ́run máa fi sọ́ọ̀ rẹ sọ yín. Ẹ̀ wọ́n á ń fò lókè ni, ẹ̀ ń rìn ńlẹ̀ ni, ẹ̀ ń fẹsẹ̀ rìn ni, ẹ̀ sùn ni, ẹ̀ jí ni, ẹ̀ jókòó ni, ẹ̀ ń jẹ ni, Ọlọ́run máa fààbò rẹ̀ bò yín. Ọlọ́run máa fààbò rẹ̀ bò yín. Jẹ́mi yín ó gùn fún wa o, jẹ́mi yín ó gùn fún Islam, jẹ́mi yín ó gùn lórí dáadáa. Bó ti wá jẹ́ pé máa da ẹ láàmú tó yẹ pé ah mufti bó jẹ́ mufti tán náà, òun náà ni ò máa dá nǹkan mọ̀mọ́, òun náà ni ò máa ti ń ṣe mọ́. Ọlọ́run ọwọ́ ọbẹ̀ ọlọ́mọjà yóò fi mú yín. Ọlọ́run mọ́ dẹ̀ múni múni ayé sí yín. Ọlọ́run mọ́ mú yín, mọ́ fa ẹ̀fà yé mu, mọ́ sàlékún oore yín, sàlékún ọlá yín, sàlékún ìdùnnú yín. Ọlá aláhùlá wà lákùátà ìlà bìlà ìlà àlè ìlà ẹ̀sìn. Gbogbo ẹ̀yin ẹ̀ wá tá a jọ wá wá náà, Ọlọ́run dákun jọ̀ọ́. Àwa set 92 of Markaz, gbogbo wa náà, Ọlọ́run ló máa mọ̀ sọ̀pọ̀pọ̀ wa náà ní nǹkan bá a tiẹ̀ ṣe wò ó lè kéré tó nǹkan náà ní wá mi tá a wò ó wà, ọba tó wá ṣe bẹ́ẹ̀ fún wa, Ọlọ́run dákun jọ̀ọ́, Ọlọ́run dákun, Ọlọ́run má mẹ́rí wa o, má pàdà sáìdá o. Dáadáa tá a mọ̀, tá à ń ṣe, tá à ń ṣe, tá à ń ṣe, tá à ń ṣe, Ọlọ́run jẹ́ ó máa pọ̀ sí i. Ẹgbẹ́ tẹ́ wá jẹ́ coordinator wa náà tẹ́ ń ṣètò ẹ̀ tí ẹ̀ jẹ́ kí etí àwa tí a jẹ́ mẹ̀kúnnù òdì, Ọlọ́run dákun jọ̀ọ́, Ọlọ́run dákun, Ọlọ́run má dá ipa àsẹ́yìn o. Ọlọ́run bá dúró tì yín, bá a ṣàṣe fún yín bẹ́ẹ̀ kọ́ láàlú Quran la hawla wala quwwata illa alámàtà àmọ́ríta nàbí duwai wàwáìta nàbí ìjábátí kọ́ ìdáná kàmá náà. Ní ọ̀rọ̀ Olúwa, bàbá wa Mufti ò ní tẹ́, bàbá wa Mufti ò ní tí, bàbá wa Mufti ò ní rẹ̀yìn, lọ́lá Kúránì ọ̀rọ̀ Olúwa. Rabbil izzati amma yasifun.